Mo kí gbogbo ọmọ Yorùbá ní ilé, lóko, nínú àjò. Ètò yìí máa dúró lórí Sharia law. Sharia law tí a gbọ́ pé àwọn kan wọ́n dá sílẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, bí ó ti wà látètèkọ́ṣe. Ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi, Holy Michael, mímọ́ jùlọ Ọlọ́run. Ọlọ́run àwọn bàbá wa Abraham, Isaac àti Jacob. Adúpẹ́ àtọpẹ́dàpọ̀ ṣe wá ní àyànfẹ́ ju gbogbo orílẹ̀-èdè tó ń bẹ lórílẹ̀-èdè ayé lọ. Adúpẹ́ rírí, adúpẹ́ àìrí, jọ̀wọ́ tẹ́ gbọ́ pé gbẹ̀yìn wa. Ẹlẹ́ṣẹ̀ ni wá, ṣàánú kó dáríjì wá. Ẹ̀mí tí kì í dẹ́ṣẹ̀ mọ́ gbé wọ̀ wá, èṣù ẹ̀ṣẹ̀ fimú kò fi ré. Gbogbo ọmọ Yorùbá àti gbogbo ẹ̀yà 11 Ísírẹ́lì yòókù jákèjádò orílẹ̀-èdè ayé, yà wá sí mímọ́. Ẹ̀mí rẹ̀ kó máa ṣe alákòóso wa. Orílẹ̀-èdè Yorùbá náà èyí tó ti dúró, adúpẹ́ atọ́pẹ́dá. Gbogbo àwọn tó ń bẹ nídìí ètò náà, gbogbo àwọn tí yóò máa parapọ̀ láti tẹ̀síwájú nípa ìjọba ti orílẹ̀-èdè Yorùbá náà tó ti dúró, dúró tì wọ́n, tàn mọ́lẹ̀ sí wọn, ìmọ̀ ọgbọ́n àti òye fífún wọn. Màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá àti gbogbo bàbá wa Mobọ́lájí Ọmọkọrẹ́ tí ń ṣe adelé àti gbogbo àwọn tó jọ ń ṣiṣẹ́, ẹ̀mí rẹ̀ kó dúró tì wọ́n, má fi wọ́n sílẹ̀ ní ìgbà kan, máa darí wọn ní orúkọ Kristi. Mo tọrọ, mo bẹ̀bẹ̀, àmín lórúkọ Kristi. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ọmọ Yorùbá ní ilé, lóko, nínú àjò jákèjádò orílẹ̀-èdè ayé. Ètò yìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó máa dúró lórí Sharia law tí a gbọ́ pé àwọn kan wọ́n sọ pé àwọn kan fẹ́ máa practice ẹ̀, kì í ṣe ní ẹ̀hún, kì í ṣe pé àwọn fẹ́ practice ẹ̀ ní 100%, but ẹnikẹ́ni tó bá wù ó lè wá, tó bá gbàgbọ́ nínú ẹ̀hún ẹ̀sìn àwọn Árábù, kì í ṣe ẹ̀sìn Ọlọ́run. Ẹ pè ní ẹ̀sìn Árábù. Tẹ́ bá yọ orúkọ Muslim kúrò, ẹ̀sìn nǹkan kan ló máa, nǹkan kan ló ní gbogbo ẹ̀ máa kú sí, ẹ̀sìn Árábù. Orúkọ ni wọ́n fi deceive gbogbo àwọn ọmọ àyànfẹ́. Àwọn ọmọ Yorùbá, a jẹ́ ìran ládéládé, ìran àyànfẹ́, adé tí Ọlọ́run ti yàn láti òde ọ̀run. Book of Genesis chapter 7, chapter 49, láti verse 8 títí dé 11. Ọlọ́run sọ pé the scepter shall not depart from Judah, nor a lawgiver from between his feet. The scepter, àwọn lọ́balọ́ba, wọ́n máa wà nílẹ̀ Yorùbá títí ayérayé. Bẹ́ẹ̀ ni àwọn aṣòfin. Àwọn wo ni aṣòfin? Àwọn ni à ń pè ní ìran Levi, ìran Alfa. Ìran Levi ó jẹ́ ẹ̀yà kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì. Àwọn ni wọ́n ń pè ní lawgiver. Nígbà tí Ọlọ́run gbé òfin fún Moses, Moses jẹ́ lawgiver. Ẹ̀gbọ́n ẹ̀ tí ń ṣe Aaron, ó jẹ́ lawgiver. Gbogbo àwọn ìran Levi tọ́lọ́run sọ wípé àwọn nìkan ló lè ṣiṣẹ́ nínú ilé Olúwa, lawgiver ni wọ́n ń pè wọ́n. So ìran méjì tó ṣe pàtàkì ló òun ni ó wà nílẹ̀ Yorùbá. Ìran méjì tó ṣe pàtàkì. Ìran kẹta òun náà ṣe pàtàkì, òun ní ìran àwọn Bẹ́ńdẹ̀, Benjamin. Níbi Benjamin ní orúkọ Bendel yẹn ti wá.
Màá sáré sọ ìtàn kékeré kó lè yé wa ohun tí àwọn ọmọ Yorùbá jẹ́ nígbà ìwáṣẹ̀. Bàbá wa ní Jacob. Ọ̀kan Jacob ni ó bí ẹ̀yà 12 Ísírẹ́lì. Nínú àwọn ẹ̀yà 12 ni ẹ̀yà Judah tí ń ṣe àwọn ọmọ Yorùbá. Yehuda ó ní wọ́n ní ancient Hebrew tí wọ́n sọ ní Yorùbá. Ẹ wò, ẹ bá wo àwọn vowels, àwọn alphabet yẹn, ẹ máa rí pé òdì same orúkọ náà lẹ́yìn ń pè. Tẹ́ bá pé Yehuda àbí ẹ pé Yorùbá, Ye U Da, Yorùbá is the same. Vowels Yorùbá bó ṣe máa ń rí nìyẹn. Ìdílé tó yẹ pé ńgbà tí Samuel Ajayi Crowther tó alter àwọn words Yorùbá, ó ní Yehuda ló di Yorùbá. Ṣùgbọ́n tẹ́ bá wo vowels yẹn, bí dialect Yorùbá ṣe rí from one state to the other, ẹ lè interchange yé fún yú, yé fún yó, yé fún ya, yé fún yẹn, yé fún yí. Bẹ́ẹ̀ ẹ lè interchange huda yẹn, hu yẹn àbí rú yẹn, ẹ lè interchange ẹ̀ sí rú, ra, rí, ro, rọ, rú. Bí dialect àwọn vowels Yorùbá ṣe rí nìyẹn. Àwọn ọmọ Yorùbá, a jẹ́ ẹ̀yà House of Judah wọ́n ń pè wá. Báwo wọ́n ṣe ń pè wá ní House of Judah? Nígbà tí King Solomon tó dẹ́ṣẹ̀ sí Ọlọ́run, nígbà tí ọmọ King Solomon tó jẹ ọba, Ọlọ́run pè orílẹ̀-èdè Israeli, tó yẹ pé àwa ọmọ Yorùbá, ìran Israeli ni wá. Ọlọ́run pè orílẹ̀-èdè Israeli sí orílẹ̀-èdè méjì. Wọ́n ń pè ẹyọ kan ní Northern Kingdom. Àwọn ẹ̀yà 10 ló wà ní Northern Kingdom. Wọ́n ń pè ẹyọ kan ní Southern Kingdom. Àwọn ẹ̀yà mẹ́ta àwọn ló ní àwọn ní Southern Kingdom. Orúkọ tí wọ́n fún Northern Kingdom ni wọ́n pè ní Ephraim àbí Israel. Orúkọ méjì ní Northern Kingdom ní Ephraim àbí Israeli. Àwọn ọmọ Ìgbò ní ìran, àwọn ọmọ Ìgbò ní ẹ̀yà tó lead Northern Kingdom, Ephraim. Àwọn lọ́lọ́run fún ní àṣẹ láti lead the Northern Kingdom, Ephraim. Southern Kingdom tí ń ṣe ẹ̀yà ládéládé, ẹ̀yà àwọn ọba, ẹ̀yà mẹ́ta ló dì í mú, ẹ̀yà mẹ́ta ló parapọ̀ tí wọ́n di Southern Kingdom. Orúkọ tí wọ́n ń pè wọ́n ní House of Judah tàbí House of David. Tẹ́ pé ó ń sọ ènìyàn tá a jẹ́, ó ń sọ history wa, ó ń sọ ìpín wa lórílẹ̀‐èdè ayé. House of Judah tàbí kẹ́ ẹ pè ní House of David. Kí ló dé tí wọ́n yẹn ń pè ní House of David? Nítorí pé David nìkan ni Ọlọ́run pa láṣẹ láti máa jọba ìran ẹ̀ títí ayérayé, ìran ẹ̀ títí ayérayé. Ọlọ́run pa wọ́n láṣẹ, Ọlọ́run pa láṣẹ ni, àtọ̀run ni, anointing ni. Bí Ọlọ́run ṣe dá Levi, tọ́lọ́run fi Levi ṣe alfa, Ọlọ́run dá ìran Judah, ẹ̀yà Judah. Ọlọ́run nínú ẹ̀yà Judah, Ọlọ́run wá yan family kan tó ṣe family Jesse, family King David. Ọlọ́run pé nínú family yìí ní ọba tó àwọn ló máa jọba ní orílẹ̀-èdè Israeli títí ayérayé. Ìdí rẹ̀ tó yẹ pé ńlẹ̀ Yorùbá, tó o bá wá láti ìdílé ọba, o ò lè jọba. Ẹ lè rí lórílẹ̀-èdè míì, ẹ lọ sí gbogbo orílẹ̀-èdè míì, ẹ máa rí pé from one time to the other, wọ́n ti change ọba, wọ́n ti change history wọn, wọ́n ti kógun jara wọn. Ṣùgbọ́n lẹ̀ Yorùbá nìkan, Ó maintain kíní yẹn, nítorí pé kíni ìlérí tọ́lọ́run ṣe fún Dáfídì ni. Ìlérí Ọlọ́run kì í yẹ̀, ìlérí Ọlọ́run kì í yẹ̀. Àwa ní House of Judah, another word tí wọ́n tún pè House of David, ìdílé ọba, ìran ọba, ẹ̀yà ọba. Àwọn ẹ̀yà mẹ́ta Israẹli ló wọ́ wà ń bẹ̀. Àwọn ọmọ àwọn ẹ̀yà Judah tí ń ṣe àwọn Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀, Èkìtì, Oǹdó, àwọn area yẹn, ẹ̀yà Judah, àwọn gangan ní ẹ̀yà Judah as a tribe nìyẹn o, as a tribe. Kì í ṣe Yorùbá as a Southern Kingdom as a whole, wọ́n máa ń pè wọ́n ní House of Judah. Ẹ̀yà Israẹli mẹ́ta ló wà níbẹ̀: ẹ̀yà Judah, ẹ̀yà Levi, ẹ̀yà àwọn Bẹ́ndẹ̀, ẹ̀yà Benjamin, tí í ṣe àwọn Bẹ́ndẹ̀, àwọn Bendelite lọ́jọ́ tòní. Ṣùgbọ́n tí a bá fẹ́ identify ẹ̀yà kọ̀ọ̀kan bí orúkọ wọn ṣe jẹ́, ẹ̀yà Judah, àwọn ní Ifẹ̀, Oǹdó, Iléṣà, Èkìtì, ẹ̀yà Judah làwọn yẹn. Ìdílé tó yẹ pé Ilé Ifẹ̀ ní adé ti bẹ̀rẹ̀. Ilé Ifẹ̀ ó ní adé ti bẹ̀rẹ̀, tó pé àwọn ẹ̀yà Judah gangan, nínú wọn ní Ọlọ́run ti yan Dáfídì, ọba Dáfídì, láti tọ́lọ́run sọ pé títí ayérayé ìran ẹ̀ ló máa jọba ní orílẹ̀-èdè Israeli àti orílẹ̀-èdè ayé. Nínú ìran yẹn ni ọba olùgbàlà Jésù Kristi ti wá. Àwọn ìran Levi tí ń ṣe ìran àfáà ní ìsìn, wọ́n scatter káàkiri orílẹ̀-èdè Yorùbá, nítorí pé wọ́n máa ń scatter. Àwọn àfáà ò ń dúró síbì kan. Kì í ṣe àlùfáà mùsùlùmí mo sọ yìí o. Àwọn ìran nínú ìwé mímọ́, wọ́n pè wọ́n ní Levi, Léfè, àwọn ọmọ Léfì, àwọn ọmọ Léfì. Ilẹ̀ Ìjẹ̀bú as a state, àwọn ọmọ Léfì ní Ìjẹ̀bú. Ìlú Benin Republic as a country, àwọn ọmọ Léfì náà pọ̀ ń bẹ̀. Àwọn yẹn ní ìran alfa. Ṣùgbọ́n tẹ́ bá tún wá lọ sí àwọn area Iléṣà, ẹ máa rí àwọn ìran àfáà káàkiri. Ìdílé tí wọ́n yẹn máa wọ pé Ìjẹ̀bú-Jẹ̀ṣà, nítorí pé àwọn àáfàá máa ń scatter káàkiri ni. Iṣẹ́ wọn nìyẹn, iṣẹ́ tó máa ń ṣe nílẹ̀ Israẹli nìyẹn. Ẹ máa gbọ́ Ìjẹ̀bú-Jẹ̀ṣà, ẹ̀hún Ìjẹ̀bú kínní kan, Ìjẹ̀bú eléyìí, Ìjẹ̀bú yẹn, nítorí pé àwọn ọmọ Léfì, iṣẹ́ priest wọ́n máa ń ṣe, wọn ò gbọ́dọ̀ dúró sójú kan. Gbogbo state pátápátá ni wọ́n máa ń wà. Àwọn ìran Bendelite ní ìsìn, àwọn ní ìran Benjamin. Ó di ẹ̀yà mẹ́ta, ẹ̀yà Benjamin. Lẹ́yìn ìgbà yẹn, nígbà ọba Àṣà, King Àṣà, King Àṣà, àwọn bàbá wa tó ti jọba ńlẹ̀ Israeli, tẹ́ bá gbọ́ orúkọ yẹn jẹ́ Àṣà, King Àṣà. Àwọn kan ní Northern Tribe, wọ́n switch over láti Northern Tribe sí ilẹ̀ Yorùbá, sí Southern Tribe. Àwọn ìran Ìgbò díẹ̀, àwọn ìran Calabar díẹ̀, àwọn ìran ẹ̀yà 10, ẹ̀yà 10 díẹ̀ ní Northern Tribe, wọ́n switch over sọ́dọ̀ sí House of Judah, sí Southern Tribe. Eléyìí ṣẹlẹ̀ more than 2,500 years ago. Lẹ́ni ẹ̀ lè lẹ́ni nǹkan tá a mọ̀ wọ́n sí Yorùbá, nítorí pé tó bá ti fi Northern Tribe sílẹ̀, tó switch over sí Southern Tribe, automatically ó ti di Southern Tribe. Tí ọmọ Yorùbá náà ń gbà yẹn, tó bá fi Southern Tribe sílẹ̀, tó switch over sí Northern Tribe, òun náà ti di ìran Igbo, ó ti di Northern Tribe, nítorí pé Israeli ni gbogbo wa. Ṣùgbọ́n ọba òkè sọ wípé Òun fúnra òun lòún ṣe kí ni, òun lòún pín orílẹ̀-èdè Israeli sí méjì, nítorí pé ó ní iṣẹ́ tí Ọlọ́run fẹ́ fi ṣe. Ibi tí àwọn ọmọ Yorùbá ti ṣẹ̀ wá nì, àwa ní ìran àyànfẹ́, àwa ní ìran ládéládé, àwa ní ìran tí ò gbọdọ̀ tẹríba fún orílẹ̀-èdè míì. Ìbéèrè mi wá ní, àwọn àlùfáà tó ń dá sàríà sílẹ̀, ǹjẹ́ wọ́n mọ ìtàn bàbá wọn? Nítorí pé wọ àáfàá àbí wọ pásítọ̀ ni o, àbò oníṣẹ̀ṣe ni o, àbá ẹlẹ́sìn àjòjì kan ni o, tó o bá mọ ẹ̀sìn tí bàbá ẹ̀ Jákọ́bù ṣe, mọ̀dàrú ló jẹ́ ńlẹ̀ Yorùbá. Ẹ̀yin lẹ́ ń kó Yorùbá lẹ́rú, ẹ̀yin lẹ́ ń ta Yorùbá, ẹ̀yin lẹ́ ń ta àwọn ọmọ Yorùbá fún, ẹ̀yin lẹ́ ń ta Yorùbá fáwọn Arab, ẹ̀yin lẹ́ ń ta Yorùbá fáwọn òyìnbó, ẹ̀yin lẹ́ ń ta Yorùbá fún òrìṣà ṣíṣe. Gbogbo nǹkan tó kó jàjẹ́ wá ńlẹ̀ Ísírẹ́lì. Nígbà tá a wà lórílẹ̀‐èdè Ísírẹ́lì, Ọlọ́run pàṣẹ fún wa pé a kò gbọ́dọ̀ ṣe ẹ̀sìn míì, a kò gbọ́dọ̀ tẹríba fún èrèkére, a kò gbọ́dọ̀ kó irin jọ, kó ilé jọ láti máa tẹríba fún tàbí láti máa sìn. Ṣùgbọ́n àwọn ẹ̀sìn yìí, àwọn ló kóyà jẹ àwọn bàbá wa, àwọn ló kóyà jẹ wá lọ́jọ́ tòní, tó jẹ́ pé Ọlọ́run sọ pé títorí pé a pa òfin àti ìlànà mọ́, ó máa dà wá kúrò ní orílẹ̀-èdè Ísírẹ́lì, ó máa fọ́n wa káàkiri gbogbo ayé. Kí ló kóyà jẹ wá? Àwọn ọlọ́run àjòjì tọ́lọ́run sọ ká má sìn, a bẹ̀rẹ̀ sí ní sìn wọ́n. Ìwọ àlùfáà tó gbé sàríà tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú rẹ̀ Yorùbá, ṣé ìṣepò ń kó àwọn èèyàn ẹlẹ́rú again? Àbí wọ pásítọ̀ tó o mọ ẹ̀sìn tí bàbá ẹ̀ ṣe, even o mọ o kọ́ sọ pé níbo ni nínú ìwé mímọ́, níbo ni Yorùbá ti ṣẹ̀ wá, o mọ̀, òun kó àwọn èèyàn sóko ẹrú again ni. Àbí wo oníṣẹ̀ṣe tí kò sí nǹkan tó ń pè níṣẹ̀ṣe ńlẹ̀ Yorùbá, o ò mọ bàbá ẹ tó máa wọ pé ta ni bàbá ẹ kìíní, èèyàn tó jẹ́ Yorùbá kìíní, o ò mọ̀. O kàn ń jẹ́ káwọn èèyàn máa tapo sí irin gbòrìṣà, àwọn nǹkan tó kóyà jẹ wá nílẹ̀, tó kóyà jẹ wá tọ́lọ́run fi ṣe kíni, Ọlọ́run fi sọ wá sóko ẹrú. Ẹ mọ̀ sẹ́yìn, ẹ mọ̀ pé oko ẹrú tẹ̀ wá ní ìsìn, kì í ṣe mímọ̀ ṣe ti ènìyàn, mímọ̀ ṣe Ọlọ́run, nítorí pé Ọlọ́run pé ẹ pa òfin tí mo fún yín. Gbogbo òfin ló wà nínú ìwé mímọ́ tọ́lọ́run gbé fún Moses. Kí ni Ọlọ́run pè Moses fún? Láti fún wa ní òfin tó máa tọ́ wa sọ́nà, ká má so that a ní tẹríba fún àwọn orílẹ̀-èdè míì. Àwọn orílẹ̀-èdè míì ò ní lè gbé ẹ̀sìn burúkú fún yín, àwọn orílẹ̀-èdè míì ò ní lè kó yín lẹ́rú. Ṣùgbọ́n kí lẹ tún rí tó ń ṣẹlẹ̀ again over and over? Àwọn kan tó ń pera wọn láàfà, àfà tí ò mọ ìtàn bàbá ẹ̀, ṣé ó lè nǹkan tó ń pè ní nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ, nǹkan tó ń pè ní, tó bá wọ pé pásítọ̀, tó bá wọ pé àlfà, nǹkan tí wọ́n ń sọ ní pé àwọn olórí tó ń darí ìlú, tó ń tọ́ àwọn èèyàn sọ́nà Ọlọ́run, kì í ṣe àwọn tó kàn ń kó, wọ́n kàn kó mọ́ṣáláṣí jọ àbí wọ́n kàn kó ṣọ́ọ̀ṣì jọ. Nǹkan tó ń pè ní pásítọ̀ àbí ṣẹ́pàdì àbí àlfà, ó ní àwọn ènìyàn, ó ní àwọn olórí tó jẹ́ pé níletò sí letò, wọ́n ń tọ́ àwọn èèyàn sọ́nà Ọlọ́run. Òfin tọ́lọ́run gbé fún Moses, àwọn pásítọ̀, ṣẹ́pàdì, olórí ìlú, àwọn ló wà ní òfin tó ń tọ́ àwọn èèyàn sọ́nà ọ̀nà Ọlọ́run, so that àwọn orílẹ̀-èdè àjòjì ò ní lè kó wọn lẹ́rú, so that wọn ò ní lè sin òrìṣà, so that wọn ò ní lè ṣiṣẹ́ débi pé ìdájọ́ Ọlọ́run máa bọ́ sórí wọn. Àwọn àṣìṣe yìí òun ló ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ní ilẹ̀ Ísírẹ́lì, ilẹ̀ Ísírẹ́lì ẹ̀ Apá kan Northern Kingdom, wọ́n pè ní Ephraim àbí Israel. Apá kan Southern Kingdom, wọ́n pè ní House of Judah àbí House of David, tí àwọn ọmọ Yorùbá, ìran ládéládé tó jẹ́ pé àwa ni. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ àwọn tó sọ pé wọ́n fẹ́ ṣe ṣàríà, ẹ bèrè pé culture ta ni? Tí ìbá ṣe culture Yorùbá, ẹ̀ ní pé ó ti kó yín lẹ́rú. Àwọn tó ń sọ pé wọ́n fẹ́ ṣe ṣàríà lọ, ó ti kó yín lẹ́rú. Kì í ṣe pé ó kó yín lẹ́rú nìkan, ó ti dà yín sójú ogun ìparun, torí pé nínú eléyìí ni àwọn èèyàn wa ti torí pé wọ́n rò bí ẹ̀sìn tí wọ́n ń ṣe ẹ̀sìn òótọ́ ni. Àwọn Árábù ló gbé fún wọn. Wọ́n rò bí àwọn ní ẹ̀tọ́ láti gbèjà àwọn Árábù, àwọn ní ẹ̀tọ́ láti kọjú ìjà sí apá kan Yorùbá, nítorí pé apá kan Yorùbá yẹn wọ́n ṣe ẹ̀sìn Árábù. So àwọn ní ẹ̀tọ́ láti kọjú ìjà sí wọn, àwọn ní ẹ̀tọ́ láti parọ́ fún wọn, àwọn ní ẹ̀tọ́ láti jà wọ́n lólè, àwọn ní ẹ̀tọ́ láti lo gbogbo òfin olè tí àwọn orílẹ̀-èdè àjòjì tó jẹ́ pé wọ́n papọ̀ nínú Quran, wọ́n máa lò fún Yorùbá ẹgbẹ́ wọn. Àwọn òfin, àwọn iṣẹ́ burúkú wọ́n lò fún àwọn ìran Arab tó kó wọn lẹ́rú o. Ẹ máa rí mùsùlùmí láàrin wa, wọ́n máa wá pé wọ́n lè parọ́ fún kèfèrí. Ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀ ló ń pè kèfèrí o. Àwọn èèyàn mi ṣègbè torí wọn kò ní mọ̀. Ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀ tó ń pè kèfèrí yẹn, ìwà burúkú tó bá wù sọmọ Yorùbá yẹn, ǹjẹ́ ẹ mọ̀ pé kò lè wù ìwà yẹn sí àwọn tó kó wọn lẹ́rú, tó tẹ̀ ẹ̀jẹ̀ bàbá bàbá wọn sílẹ̀? Wọ́n máa wọ́ pé èèyàn lè parọ́ fún kèfèrí ẹ̀hún tí ò bá ti ṣe ẹ̀sìn mùsùlùmí. Àwọn lè parọ́ fún, àwọn lè fọgbọ́n gba nǹkan lọ́wọ́ ẹ̀, àwọn lè parọ́ fún obìnrin wọn. Ẹ lè bá obìnrin wọn sùn, nígbà tí ẹ bá bá sùn tán, ẹ lè convert ẹ̀. Olè ni wọ́n ń jà o. Ẹni tí ò mọ kankan pa ìran ẹ̀, ẹni tí ò mọ kankan pa ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn àjòjì, ẹ̀sìn Ishmaeli, ẹ̀sìn Arabu. Arabu yìí tẹ́ ń ṣe ẹ̀sìn ẹ̀, ẹrú ni Ọlọ́run pè fún yín. Àbí Arabu kọ́ ni Ishmaeli ni? Arabu ni Ishmaeli náà, àwọn ni ìran Ishmaeli. Kí ni Ishmaeli ó ní í ṣe pẹ̀lú ìtàn Yorùbá? Ìtàn Yorùbá ni ìtàn àwọn ọmọ ládéládé, ìran Israẹli, ìran àyànfẹ́. Báwo ni ìran Ishmaeli, báwo ló ṣe gbé ọwọ́ lé ìtàn tiwa? Number one, wọn gbọ́dọ̀ gbé ọwọ́ lé ìtàn wa, nítorí pé Ishmaeli ò ní nǹkan kan ṣe pẹ̀lú Mose. Ishmaeli ò ní í ṣe pẹ̀lú nǹkan pẹ̀lú Jósẹ́fù. Ìran ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n ní ìsìn, kí wọ́n ṣe? Wọ́n mú ìtàn wa, wọ́n sọ sínú Quran, wọ́n wá mú orúkọ wọn, wọ́n wá gbélé lórí pé ẹ àwọn ni Ọlọ́run gbé ẹ̀sìn lé lọ́wọ́. Ẹ rí pé ẹ ṣé Ọlọ́run pé Jésù sọ pé nígbà ìkẹyìn ẹ máa mọ̀ tó máa tú yín sílẹ̀. Wọ́n mú ìtàn wa nu Quran, wọ́n sọ, although ìtàn wọn yìí ṣe ìtàn Moses, kì í ṣe ìtàn Jósẹ́fù, kì í ṣe ìtàn Érónù, kì í ṣe ìtàn Israẹli. Wọ́n wá sọ ìtàn wa sínú Quran. At the end of the day, kí wọ́n wá ṣe? Wọ́n wá gbé orúkọ Ishmaeli, wọ́n fi seal ẹ̀ ipe àwa ni Ọlọ́run gbé ẹ̀sìn fún. Ewé yá, ẹ máa ṣe ẹ̀sìn. Nígbà tí wọ́n máa wá sí Áfíríkà, wọ́n pa millions, millions, millions of Yorùbá, àwọn èèyàn wa. Wọ́n wá kàn, wọ́n wá ṣe kí ni? Wọ́n wá nípa idà, wọ́n fi ṣe kí ni? Wọ́n pé dandan gbọ́dọ̀, tó o bá ti ṣe ẹ̀sìn mùsùlùmí, a máa pa ẹ́ ni. Ẹ jọ̀wọ́, àáfàá mélòó ló ń sọ ìtàn yìí fún àwọn tó wà mọ́ṣáláṣí? Àwọn èèyàn mi ṣègbè nítorí pé wọn kò ní ìmọ̀. Àwọn àáfàá yìí ò ní mọ̀. Ẹ lé wọn kúrò nínú mọ́ṣáláṣí. Àlùfáà, nǹkan tó ń pè láàlùfáà, ó ní pé kó sọ ìtàn ìran ìdínú ẹ, ìran dínú ẹ, ìran àyànfẹ́, Ìran Ísírẹ́lì, àwa ni ọmọ Ísírẹ́lì tí Ọlọ́run lé kúrò ní ilẹ̀ Ísírẹ́lì títorí pé a pa òfin àti ìlànà mọ́. Àwọn àlùfáà, bí àlùfáà burúkú ṣe wà gbà yẹn tó jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ènìyàn lọ́nà, bẹ́ẹ̀ náà ni àwọn àlùfáà yẹn náà ti dìde nígbà ìkẹyìn. Àwọn ni ìwé mọ́ pè ní son of perdition. Ọlọ́run pé nígbà ìkẹyìn àwọn àlùfáà ègbé máa dìde, àwọn pásítọ̀ ègbé máa dìde, àwọn olóríṣà ègbé máa dìde nígbà ìkẹyìn. Àwọn lẹ́yìn rí nìsín tó yẹ pé wọ́n ń tà yín sí oko ẹrú kejì ni. Ẹni tí ò sọ fún ẹ pé Yorùbá first, tó sọ fún ẹ pé Arab first, ẹ jẹ́ ká dáhùn béèrè yẹn. Kí ló ṣe? Ó ta ẹ̀ sóko ẹrú Árábù. Àwa ni ìran àyànfẹ́ tó ń pa òfin Ọlọ́run mọ́. Kí ẹ̀sìn kẹ́sìn tó dé nílẹ̀ Yorùbá, ẹ lè rí àṣemáṣe. Tẹ́ ẹ bá rí àṣemáṣe rárá, ó wà 2%, 3% àṣemáṣe. Kẹ́ ẹ tó rí ìyàwó ilé tó ń ṣe àgbèrè nílẹ̀ Yorùbá káwọn ẹ̀sìn tó wá, kẹ́ ẹ tó rí ọmọ tó ń jalè, ẹ máa ṣe o. Gbogbo ìwà ìbàjẹ́ ni ò sí. Àwọn ẹ̀sìn wá dé, ìlú bàjẹ́. Àwọn kan mú Árábù, wọ́n fi Árábù gbógun ti àwọn Yorùbá kejì. Àwọn Yorùbá kan, àwọn náà tún gbé ẹ̀sìn míì, wọ́n tún fi ń gbógun ti Yorùbá kejì. Báwo ni orílẹ̀-èdè Yorùbá fẹ́ ó ṣe fẹ́ dúró? Ẹ jọ̀wọ́, àwọn ọmọ Yorùbá jákèjádò orílẹ̀ ayé, màá sọ ẹ̀sìn tí àwọn ọmọ Yorùbá ń ṣe tẹ́lẹ̀. Ẹ̀sìn kan ló unite wa. Ẹ̀sìn òní ẹ̀sìn Moses. Moses jẹ́ èèyàn tiwa, ó jẹ́ èèyàn tiwa, ọmọ Yorùbá náà ni, ọmọ Israẹli, ọmọ Yorùbá náà ni. Érónù ẹ̀gbẹ́ ẹ̀ tó jẹ́ olórí àwọn Léfì alfa, ọmọ Yorùbá náà ni. Joshua tó darí ilẹ̀ Israẹli lẹ́yìn Moses, ọmọ Yorùbá ni. Ọba Dáfídì, ọmọ Yorùbá ni. King Solomon, gbogbo àwọn ọba tó jọba lẹ̀ Israẹli, ọmọ Israẹli gbogbo wọn. Àwa ni ọmọ Israẹli. Alfa àbí pásítọ̀ àbóníṣẹ̀ṣe tí ò bá ti lè mú yín lọ sórísun yìí, ẹ lé kúrò ní church, ẹ lé kúrò ní mọ́ṣáláṣí, ẹ nà ẹ nà. Àwọn tó ń kó yín sóko ẹrú nìyí, wọ́n ní ìmọ̀, wọ́n fẹ́ pa yín ni. Báwo ni wọ́n ṣe ń pa yín? Nígbà tó bá lọ ń jagun fún Árábù tó jẹ́ pé òun ló kó ẹ lẹ́rú, nígbà tó bá lọ ń jagun fún àwọn òyìnbó tó kó ẹ lẹ́rú, ǹjẹ́ ìṣe pé wọ́n kọ́ yín síra láti máa bára yín jà, láti ba ilẹ̀ yín jẹ́, láti máa jalè ilẹ̀ yín? Ẹ máa rí àwọn weird òfin, àwọn òfin tí èèyàn ò gbọ́dọ̀, àwọn òfin tí Yorùbá ò gbọ́dọ̀ lò against Yorùbá, ẹ máa rí nu Quran. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú ìwé mímọ́ pé àwọn ọmọ àyànfẹ́, ìran kan náà ni wá. Jésù sọ pé ká fi ìfẹ́ kan ká fi lò pọ̀. Jésù ò bá àwọn orílẹ̀-èdè míì sọ̀rọ̀ nítorí pé ọmọ Yorùbá ni Jésù Kristi láti ìdílé Jésè, ọmọ Dáfídì. Kò bá ìran míì sọ̀rọ̀. Jésù sọ fún àwa ọmọ Yorùbá, àwa ọmọ Ísírẹ́lì pé love thy neighbor as thyself. Ó sọ fún wa pé nǹkan tó máa unite yín nìyẹn. Ẹ má jẹ́ káwọn orílẹ̀-èdè àjòjì wọ àárín yín láti wá lò yín against ara yín. Ṣùgbọ́n kí ni àwọn àjòjì ń ṣe? Ní Book of Psalm 83, Ọlọ́run pé wọ́n ti consult together, àwọn parapọ̀, Arabu, òyìnbó, Chinese, gbogbo àwọn orílẹ̀-èdè tó ń kógun jà wá nígbà Moses, gbogbo wọn parapọ̀. Wọ́n sọ pé let us cut them off from being a nation, that the name of Israel may be no more in remembrance. Wọ́n gbé àwọn ọmọ àyànfẹ́ yìí, ẹ jẹ́ ká lu ọgbọ́n àlùmọ̀kọ́ yìí fún wọn débi pé wọ́n ní mọ̀ pé àwọn ni ọmọ àyànfẹ́ mọ́. A máa jẹ́ kí wọ́n gbàgbé gbogbo legacy wọn, gbogbo historical kíní wọn, gbogbo historical dynamisms wọn, gbogbo iṣẹ́ mèremère tí wọ́n ti ṣe. Ẹ jẹ́ ká gba gbogbo ẹ̀ lọ́wọ́ wọn. Kí ni wọ́n fi gbà á? Oko ẹrú. Àwọn òyìnbó Wọ́n mú àwọn Arabu kó ẹ̀yìn, wọ́n kó part kan lóko ẹ. Àwọn Arabu bẹ̀rẹ̀ òwò ẹrú tí wọ́n wá gbé lé òyìnbó lọ́wọ́. Àwọn àti àwọn òyìnbó lápapọ̀, wọ́n wá ń ṣe kí ni? Wọ́n wá ń trade wa láàrin ara wọn nípa ipe wọ́n parapọ̀, wọ́n pé ẹ jẹ́ ká kó wọn lẹ́rú kó má mọ ọmọ ẹni tí wọ́n ń ṣe mọ́. Ọ̀nà tó ń fi kó wa lẹ́rú nì. Ẹ̀yin àlùfáà tẹ́ ń kígbe ṣàríà, ṣé èdè Yorùbá ni ṣàríà? Ṣé èdè Yorùbá ni ṣàríà? Anything tí ò bá jọ mọ́ èdè Yorùbá ńlẹ̀ Yorùbá, wọn ò gbọ́dọ̀ gbà láàyè mọ́, wọn ò gbọ́dọ̀ fi sorúkọ ọ́fíìsì mọ́. Anything tí ìbá ti ṣe èdè Yorùbá ni wọ́n fi create ọ́fíìsì yẹn, wọn ò gbọ́dọ̀ gba ọ́fíìsì yẹn láàyè kí wọ́n lọ pé sharia court, sharia kìíní kan. Wọn ò gbọ́dọ̀ gba èdèkéde láàyè mọ́. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ yìí, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ kí wọ́n lọ arrest gbogbo àwọn èèyàn yìí, nítorí pé àti ìdìde ká parapọ̀ ká arrest àwọn èèyàn yìí ni. Ó ní èèyàn kan ṣe ń pèrè ẹ̀ lọ́lọ́run tó ń mislead àwọn èèyàn. Ìjọba adélé Yorùbá, iṣẹ́ pọ̀ lọ́wọ́ yín, ẹ jẹ́ ká dìde. Eléyìí mo ń sọ fún ìjọba adélé Yorùbá, àwa tá a gbà pé ìjọba adélé ti dúró, bàbá wa Ọmọkọrẹ́, Mobọ́lájí Ọmọkọrẹ́, iṣẹ́ ìdọ́wọ́ yín, ẹ dìde. Màmá wa, màmá wa, màmá wa, ẹ̀hún, màmá wa Onítìrí Abíọ́lá àti gbogbo àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ pọ̀, iṣẹ́ ìdọ́wọ́ yín, ẹ má yẹ ká jókòó. Àwọn èèyàn ń kó àwọn èèyàn wọn lẹ́rú láti dà wọ́n sí oko ẹrú again ni, nípa ẹ̀sìn kẹ́sìn, nípa ẹ̀sìn burúkú. Nílẹ̀ Yorùbá, ẹ̀sìn kan ni a máa ṣe. Ẹ̀sìn wo ni àwọn ọmọ Yorùbá ń ṣe tẹ́lẹ̀? Ó ní ẹ̀sìn tí Moses ń ṣe. Kí ni ẹ̀sìn tí Moses ń ṣe? Orúkọ tí wọ́n ń pè ní Yorùbá. Yorùbá níbo ni kí ni ẹ̀sìn yẹn dúró lé lórí? Ó dúró lórí òfin Ọlọ́run tí Ọlọ́run, ìwé mímọ́ tọ́lọ́run gbé fún Moses. Ó dúró lórí ẹ̀. Ẹ máa rí pé kò lè ọmọ Yorùbá ò ní ja Yorùbá, ọmọ Yorùbá ò ní bá Yorùbá jà, nítorí pé ṣebí àwọn Árábù wọ́n mú ìtàn wa, wọ́n kọ sínú Quran, wọ́n fi orúkọ wọn sílẹ̀ ẹ̀. Àwọn òyìnbó náà mú ìtàn wa, wọ́n fi àwòrán wọn sílẹ̀. Àwa la ní ìtàn ní ìsìn. Yorùbá òun ni wọ́n ń pè ní Yehuda, English ní Judah, ní French wọ́n ń pè ní Wida, ní Portuguese wọ́n ń pè ní Judah. Ẹ lọ wá ìtàn. Ẹ̀yin tẹ́ ń pera yín láàfáà, pásítọ̀, kẹ́ ẹ kọ́kọ́ rí i pé orúkọ wo ni àwọn Portuguese ń pè wá ńgbà tí wọ́n kọ́kọ́ wá? Orúkọ wo ni àwọn òyìnbó French ń pè wá? Ẹ máa rí i pé orúkọ Judah. Kí ni ẹ̀sìn English ni ẹ? Ẹ̀sìn wo ni àwọn ọmọ Yorùbá ń ṣe? Ẹ̀sìn tí wọ́n ń ta ń ṣe ni ẹ̀sìn Yorùbá. Kí ni wọ́n pe ẹ̀sìn yẹn? Ó ní àwọn olè tó lọ jalè orúkọ wa, tí wọ́n lọ dúró sórílẹ̀-èdè Israel lọ́jọ́ tòní, tí wọ́n pera wọn ní Israeli, ó ní wọ́n pè ní Judaism, Yorùbáism, Judaism, Yorùbáism. Òfin ìlànà tí Ọlọ́run fún Moses pé báyìí lẹ ṣe máa sìn mí, débi pé ẹ̀ ní sin òrìṣà, ẹ̀ ní tẹ̀lé orílẹ̀-èdè míì. Àwọn òfin tí Ọlọ́run fún Moses, òun ni wọ́n ń pè ní Judaism, Yorùbáism mí ẹ̀ nìyẹn. Ẹ jọ̀wọ́, ìjọba délé, iṣẹ́ dọwọ́ yín, ẹ má yẹ ká jókòó lásán. Ṣe rí ara àwọn tí ò gbàgbọ́ pé ilẹ̀ Yorùbá ti dúró, wọ́n wà lára àwọn wàhálà tó wà ńlẹ̀. Àwọn ẹ̀yin media stations tó jẹ́ pé ẹ ní ìgbàgbọ́, Ọlọ́run sọ pé ìgbàgbọ́ ẹ mú ẹ lára dá. Ẹ̀yin media stations tẹ ẹ̀yin ẹ wà lára àwọn tó ń kígbe ẹ̀hún, wọ́n tún ti fẹ́ gbé sàríà dìde o, ẹ̀hún, Ìgbòho mú lẹ́tà lọ sí Downing Street ní London. Kí ló mú àwọn wàhálà yìí wá? Wọ́n sọ fún yín pé orílẹ̀-èdè Yorùbá ti dúró, ẹ jẹ́ ká parapọ̀ ká máa ṣe ìjọba lọ.
A nídìí la Ọlọ́run sọ fún yín pé àwọn orílẹ̀-èdè àjòjì tó kó yín lẹ́rú, wọ́n ṣetán láti fi yín sílẹ̀ lóko ẹrú. Ẹ̀yin wá mú lẹ́tà lọ sí Downing Street in London. Ta ẹ tó kó ẹ lẹ́rú, o rò pé ó fẹ́ tú ẹrú ẹ̀ sílẹ̀ nígbà tó yẹ pé ìwọ ló ń jẹ, ìwọ ló ń jẹ tó ń jẹ, ìwọ ni ẹ̀mí tó fi ń mí, ìwọ ni ohun gbogbo tó ń lò tó fi ń gbé lu ẹ̀, àyín ni wọ́n fi dúró. Ẹ wá sọ pé ẹ̀hún oṣù àjẹ́ kan ẹ̀ tó ti di ọmọ ọlọ́mọ mọ́lẹ̀, tó yẹ pé ọmọ ọlọ́mọ tó dè mọ́lẹ̀ yẹn, òun ló fi ń gbéra ẹ̀. Àbẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin ni àwọn amúnisìn fi ń gbéra wọn ni. Ẹ̀ wá ẹ̀hún amúnisìn kan lọ́jọ́ tòní, ẹsẹ̀ ń dùn, orí ẹrú tó yẹ pé ó lè transfer àìsàn ẹsẹ̀ yẹn kó gbé sí ara ẹrú. Nígbà tó gbé àìsàn sára ẹrú, ẹsẹ̀ ń dùn ẹrú, ẹsẹ̀ tiẹ̀ ti lọ, ẹsẹ̀ ò dùn ó mọ́. Wọ́n wá sọ pé ẹ̀hún amúnisìn, ẹrú tó dè mọ́lẹ̀ pẹ̀lú àìsàn burúkú yìí, ó gbọ́dọ̀ tú sílẹ̀. Ẹ̀ á sọ pé ṣé tí n bá tú sílẹ̀, ẹsẹ̀ tó ń ti transfer fún, ṣé kó padà sọ́dọ̀ kẹsẹ̀ máa dùn ó náà? Nǹkan tó ń ṣẹlẹ̀, mo sọ fún yín, spiritually, ẹ̀mí yín ni wọ́n ń lò àti ara yín. Ẹ wá sọ pé kí irú èèyàn báyẹn kó tú yín sílẹ̀ lóko ẹrú. Ẹ wá mú lẹ́tà, ẹ mú lọ sí Downing Street, ẹ ń lọ sí gbogbo àwọn. Ọlọ́run sọ pé thou shall not envy your oppressor. Má ṣe wo ìṣe àwọn tó kó ẹ lẹ́rú, ẹ má ṣe ṣe ìṣe wọn, ẹ má ṣe tẹ̀lé wọn nínú ìwà wọn. Ẹ̀yin kan wà rò bí tẹ́ bá mú lẹ́tà lọ sí Downing Street, Downing Street sọ pé gbogbo ẹ̀yin tí wọ́n ti ń lo àìsíkì yín, a máa tú àìsíkì yín sílẹ̀ lọ́jọ́ tòní o. Gbogbo àìsíkì yẹn, ẹ máa lè fi ṣoríire nílẹ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá yín yẹn. Ta ló fẹ́ fún yín? Àbẹ́ ẹ̀ lajú, ẹ ti fọ́ lójú ẹ̀mí ni. Ẹ lajú ẹ̀mí kẹ́ wo nǹkan tó ń lọ. Èèyàn wá kó yín lẹ́rú pẹ̀lú ẹ̀mí burúkú ayé àtọ̀run. Ìwé mọ̀ pé àwọn ni ọmọ àṣìtánì tó wà ní ọgbà ìdẹ̀ra ńgbà ni. Ṣé nítorí pé àwọn òun kóògùn pọ̀, àwọn ò ní láti kóògùn pọ̀ fún yín. Àwọn tó ń kóògùn pọ̀ ni àwọn tó ṣẹ̀ bẹ̀rẹ̀ ògùn ṣíṣe, àwọn tí ẹ̀mí tí wọ́n lẹ́ ń pè ní, ẹ̀mí tí wọ́n lẹ́ ń pè ní ògùn, ẹ̀mí tí wọ́n lẹ́yìn ń kọ̀ǹjọ́ tẹ́ ń worship, tẹ́ ń tẹríba fún. Ìwọ tó bá kó òkúta, ìwọ tó bá mú òkúta tó papọ̀ lọ́jọ́ tòní, tó sọ pé Ọlọ́run mi ní, ẹ̀mí àwọn tó wá kó ẹlẹ́rú yẹn, ẹ̀mí yẹn ló wà bí òkúta yẹn. Ó wà lára nǹkan tí wọ́n fi Ọlọ́run sọ pé ẹ má ṣe tẹríba fún òrìṣà kòrìṣà, ẹ má ṣe ṣe èrèkére. Ẹ̀yin ò mọ̀ pé gbogbo àwọn orílẹ̀-èdè tó kó yín lẹ́rú, àwọn òun kó àwọn òun mú kán máa kó òkúta, kó gbogbo ẹ̀ kan kẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá lẹ́ ń ṣe oògùn. Àwọn inborn, wọ́n bí wọn pẹ̀lú ẹ̀ ni. Ọmọ tẹ́ṣù bí ṣe ẹ̀rọ bó máa, ọmọ tẹ́ṣù bí ṣe ẹ̀rọ ó máa ṣẹ̀ṣẹ̀ máa ṣe òkúta ńlẹ̀, ṣẹ̀ máa kó ewé pọ̀. Ọmọ tẹ́ṣù bí máa máa ṣiṣẹ́ èṣù ni. Ẹ̀mí ẹ̀, ó ń lo ẹ̀mí ẹ̀ on daily basis. Ẹ̀mí yẹn wọ́n fi wá kó yín lẹ́rú tó yẹ pé ẹ mọ nǹkan tẹ́ ń ṣe lọ́jọ́ tòní. Àwọn ẹ̀mí yẹn lẹ rí tó yẹ pé Ọlọ́run sọ pé ẹ má ṣe tẹríba fún èrèkèrè. Ìwọ tó bá lọ mú igi ní ìsìn tó gbé síbì kan sórí àwọn ẹ̀mí tó ti dà sórílẹ̀-èdè yìí yẹn, á kàn wá dúró tì ẹ ni. Ẹ̀mí àwọn àjòjì yẹn ló kàn ń bọ. Ẹ̀yin tí wọ́n sọ pé ìjọba Yorùbá ti dúró, tí ẹ fárígá, tẹ́ ọ pé náà ẹ fẹ́ sá sẹ́yìn àwọn tí ò tí ì ṣe tán. Ẹ̀yin ẹ wà lára àwọn tó ń kógun já ilẹ̀ Yorùbá. Ẹ sá sẹ́yìn àwọn tí ò tí ì ṣe tán, ẹ sá sẹ́yìn àwọn tí ò ní agenda, ẹ sá sẹ́yìn àwọn tó yẹ pé wọ́n sọ pé dẹ́hùn gbogbo self gbogbo iṣẹ́ tá a ti ṣe sẹ́yìn, tá a lọ káàkiri gbogbo orílẹ̀-èdè, iṣẹ́ yẹn já sásán. Àwọn tí wọ́n ní pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ another ìkéde. Ẹ mọ̀ pé ọgbọ́n ni ọ̀pọ̀lọpọ̀ ń lò fún yín ni. Ṣé pé òṣìṣẹ́ àwọn amúnisìn ní ọ̀pọ̀lọpọ̀ náà tẹ́ ń wò, wọ́n mọ bọ́n ṣe ń ṣiṣẹ́ yẹn.
Wọ́n mọ̀ nǹkan tó máa gbé lé yín lọ́wọ́ tẹ́ máa máa sìn for the next 40 years. Ẹ kàn wá pé akílódé àyè ń jà àti ìkú oúnjẹ ẹ̀, self determination ìṣèkínní kan, self determination. A tún lọ, ẹ tún máa jó lọ sí Downing Street, a tún dé o. Àwọn ọmọ Yorùbá, àwọn ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ọmọ bàbá ẹ̀ ló ń ṣe òpùrọ́ apààyàn. Ó ní àwọn ìran tó kó yín lẹ́rú. Ẹ̀yin kan ẹ tún ẹ mọ̀, màá sọ àṣírí kan fún yín. Ṣé ẹ rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń lọ yẹn? Ó ní ẹ̀mí tí wọ́n tún ti pè tẹ̀lé yín. Ẹ kàn tún máa rí pé ẹ tún fọ́nká, èdè yín ò tún yẹra mọ́. Ẹ kàn tún máa rí pé ẹ dé social media, ẹ máa tún bẹ̀rẹ̀ sí gbógun tira yín. Ẹ rò bí wọ́n kàn dúró lásán, wọ́n kàn ń wò yín ni. Ẹ̀mí burúkú tó wà lára wọn le ju ti yín 1 million, 1 million ní o, 1 million times. Ẹ lè dúró tí wọ́n nú ẹ̀mí òkùnkùn. Ẹ ìwé mọ́ ọ pé èṣù ti ṣe rẹ̀ bí áńgẹ́lì ìmọ́lẹ̀. Kí ni àwọn ìran èṣù ló ń sọ? Ìwé mímọ́, ọ̀rọ̀ náà sọ pé èṣù ní ìsìn ó ti gbé aṣọ funfun wọ̀ bí áńgẹ́lì ìmọ́lẹ̀. Ó mi kó ti pretend fún yín débi pé ẹ máa bá jẹ́ agbóúnjẹ síwájú, ẹ ò mọ nǹkan tó wà nínú oúnjẹ. Á gbé kọfí síwájú, ẹ ò mọ nǹkan tó wà nínú kọfí. Á gbé gbogbo, á gbé jókòó, ò mọ nǹkan tó wà lórí ìjókòó. Ẹ wá ẹ gbà wọ́n gbọ́. Ẹ mọ̀ pé ìdí tẹ̀yin fi ń gbà wọ́n gbọ́, ó ní pé ẹ̀mí wọn ti wà nínú yín, so ẹ ń gbèjà wọn jà automatically. Ẹ mọ̀ ló pé ẹ̀mí burúkú yẹn ó ń ṣiṣẹ́ káàkiri gbogbo ibi táwọn èèyàn yín wà. Ẹ̀mí yẹn ni àwọn Árábù lò, ẹ̀mí yẹn ni àwọn amúnisìn lò, ẹ̀mí yẹn ni àwọn Chinese ń lò, ẹ̀mí yẹn ni àwọn East Indians ń lò, ẹ̀mí yẹn ni gbogbo àwọn orílẹ̀-èdè tẹ́ ẹ rí tó yí yín ká tí wọ́n fẹ́ kẹ́ ẹ gbé rí, ó ní wọ́n fi tẹ̀ yín pa. Wọ́n pọ̀ orílẹ̀-èdè Yorùbá ti dúró. Ẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run, ẹ má gbẹ́kẹ̀lé ènìyàn. Ègbé ni, ègbé ni, ègbé ni ènìyàn tó fi ènìyàn ṣe ìgbẹ́kẹ̀lé, tó fi ènìyàn alára ṣe ìgbẹ́kẹ̀lé. Ẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run, ẹ tẹ̀síwájú nínú. Wọ́n sọ pé ìjọba ti dúró, a ti ní adelé. Ẹ jẹ́ ká build lórí adelé. Adelé kan wà ń bẹ̀ láti ṣe kíni? Láti transit wa. Kò sí ogun, kò sí jà. Ẹ kò sí ogun, kò sí jà. Adélé kan wà ń bẹ̀ láti transit wa wípé kí gbogbo state Yorùbá o, ẹ create kíní o, kí gbogbo Yorùbá parapọ̀ o, ká báwo la fẹ́ ṣe ìjọba o, báwo la fẹ́ kíní o, orúkọ wo ni Yorùbá máa orúkọ wo Yorùbá máa jẹ́ as a whole, báwo la fẹ́ ṣe nǹkan tí adélé wà ń bẹ̀ fún nìyẹn. Ẹ̀yin kan wá ń sá pamọ́ sẹ́yìn Ìgbòho, mi tí ready, bá Akíntóyè òun náà tí ready. Wọ́n wá ń drag, wọ́n ń lo the same politics. Nígbà Bọ́lá Ahmed Tinubu, wọ́n lo agbó àlùmọ̀kọ́ kan, ọmọ wa ní yóò ṣe, ọmọ kan kì í ṣe dídí bẹ̀bẹ̀ rẹ̀ ká gbé kinní kan sídìí ẹlòmíì. Wọ́n gbé yín wọnú, wọ́n mú yín wọnú politics. Ọmọ yín ti ń ṣe ní ìsìn, ọmọ yín tún ṣe, gbogbo ayé ń kígbe ọmọ yín ò ṣe dáadáa mọ́ o, báwo ni kíní o? Wọ́n tún mú yín, wọ́n tún gbé yín lọ sí Downing Street pé ẹ jẹ́ ká tún lọ sí Downing Street, ká kàn tún sọ pé ká tún ṣe bẹ́ẹ̀, ká tún ṣe pé àwọn British, ẹ̀yin lẹ so wá pọ̀. Ta ló ń sọ pé kí irú movement wo nìyẹn, irú action wo nìyẹn? Èèyàn tó kó ẹlẹ́rú, tí ò ní right láti wá kó ẹlẹ́rú, tí ò ní right láti dé border lú ẹ, ṣùgbọ́n ó wá pẹ̀lú ìbọn gbogbo ẹ̀ láti wá kó ẹlẹ́rú, ó yìí ń lọ sábẹ́ láti lọ tọrọ freedom. Ọlọ́run sọ pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dàbí kìnìún, kìnìún ọ̀dọ́ tó lágbára, tó wà active ńgbà kan. Ọlọ́run pé kí ló wá ṣe yín nìsín? Ẹ dàbí kìnìún arúgbó, ó sùn sílẹ̀, bí wọ́n gbóúnjẹ gbáwájú ẹ̀, kò lè dápọ̀ oúnjẹ. Ọba òkè ló sọ ọ pé bẹ́ẹ̀ lẹ́yìn ọmọ Yorùbá ṣe ní nìsín. Ọlọ́run sọ pé ta ló fẹ́ jí yín dìde? Ẹ̀yin kan wá ń lọ, ẹni tó kó ẹlẹ́rú, ẹni tó ń lo àìsíkí ẹ lọ́jọ́ tòní láti fi gbé ìlú ẹ̀, láti fi gbé ara ẹ̀. Ẹ̀ abẹ́rẹ́ bí gbogbo àwọn, gbogbo ẹ̀yin tẹ́ lọ́n practice nurse, doctor ní gbogbo kinní wọn, ẹ rò bí ara rẹ lẹ fi ń ṣe ni? Ara rẹ kọ́ lẹ fi ń ṣe. Ẹ lọ check ara yín.
Wọ́n máa gbé à ń fẹ́ nọ́ọ̀sì láti Áfíríkà, láti ibì kan, à ń fẹ́ dókítọ̀. Ẹ lọ wò wọ́n. Ìwọ tán bá Yorùbá máa gbọ́, ẹni tó bá wẹjú òun lẹ̀rù ń bà. Ẹrù bí ṣe ẹrù bí spiritually kòròfo ni yín. Ẹ lọ wádìí. Wọ́n kàn ń fún yín lówó. Ah, mo gba £3,000, mo gba £4,000. Jésù sọ wípé àṣírí, a man shall not live by bread alone, but by every word that is from God. Ṣùgbọ́n nísìnyí ẹ̀yin ti live by bread. Jésù kò tẹ ẹ̀mí ẹ̀ fún èṣù. Nǹkan tó máa ṣẹlẹ̀ ní Jésù sọ fún yín, nǹkan tó ń ṣẹlẹ̀. Jésù ò tẹ ẹ̀mí ẹ̀ fún èṣù. Ẹ̀yin ní ìsìn tẹ́ ń lọ káàkiri orílẹ̀-èdè wọn, ah, mo fẹ́ lọ make £4,000, £50,000. Ó lọ nígbà tí ó bá lọ sílẹ̀ arúgbó, ògbólógbòó àwọn tó kó ẹlẹ́rú, ògbólógbòó ìjìnlẹ̀ ọmọ èṣù tó lọ ń nọ́ọ̀sì ẹ̀, báwo ló ṣe rò bí wàá fi ara rẹ lọ? Báwo ló ṣe rò bí kò ní gbé gbogbo ẹ̀mí, gbogbo àìsàn tó wà lára ẹ̀, kò ní translate ẹ̀ fún ìwọ ọkọ, àwọn ọmọ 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 ìrandíran ẹ̀? Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. A man shall not live by bread alone. Ó lọ fáà. Ó ní pé gbogbo ibi tẹ́ bá wà lórí èdè ayé, ẹ má ti torí owó tẹ ẹ̀mí yín. Ọ̀pọ̀lọpọ̀ ti tẹ ẹ̀mí wọn nítorí ẹ̀. President, senator, àwọn tẹ́gbẹ̀ l'honourable, wọ́n lè ṣe òdodo, wọ́n ti tẹ ẹ̀mí wọn. Òkú tó rìn lójú títí ní gbogbo wọn, àfi tán bá ronú pé àdá lọ́jọ́ tòní. Ẹ̀yin tí wọ́n sọ pé orílẹ̀-èdè Yorùbá ti dúró, tẹ́ ẹ̀ nígbàgbọ́, tẹ́ ìgbẹ́kẹ̀lé pé Downing Street tàbí àwọn òyìnbó kan ló máa free yín, ẹ wà lára wàhálà Yorùbá. Ìjọba Yorùbá ti dúró. Ẹ jẹ́ ká parapọ̀, ká bẹ̀rẹ̀ sí í ṣe. Ẹni orúkọ tí ìbá ti ṣe, ẹni orúkọ tí ìbá ti ṣe orúkọ Yorùbá, a gbọ́dọ̀ include ẹ̀ sínú government, sínú à ń pé à ń sọ ọ́fíìsì lórúkọ ní o, à ń sọ ilé ìjọsìn lórúkọ ní o. Ibi báyìí lẹ ti máa mú òótọ́, ibi báyìí ni iye yín ti máa bẹ̀rẹ̀ sí ní ṣí irú ọmọ tẹ́ ẹ jẹ́. Ṣùgbọ́n nígbà tó yẹ pé gbogbo ọ́fíìsì kìíní kan bureaucracy, kìíní kan of Lambeth, kìíní kan office of kìíní kan, office of foreign affairs, office of kìíní kan, báwo lẹ ṣe ní ṣí ọ̀nà? Ẹ jọ̀ọ́, ìjọba délé, mo tún ó tún nìkan suggestion kan. Àwọn orúkọ òyìnbó tó bá ń bẹ ní ẹ̀hún title tí wọ́n fún Yorùbá Nation, a gbọ́dọ̀ yọ kúò. Ẹ lè rí China tó máa lọ pé ẹ̀hún tó máa lórúkọ àjòjì pẹ̀lú China. O Chinese wọ́n fi sọ orúkọ wọn, Japanese wọ́n fi sọ orúkọ àwọn Japan fi ṣe tiwọn, Italians the same, Germans the same. Orílẹ̀-èdè Yorùbá kì í ṣe Yorùbá Nation, ẹ yọ kúò. A gbọ́dọ̀ ṣe gbogbo ẹ̀ Yorùbá, Yorùbá, Yorùbá Nation. Kò sí orílẹ̀-èdè Yorùbá. Ìwọ tó o bá tí ì lè gba orílẹ̀-èdè yẹn Yorùbá yẹn sínú ẹ̀mí ẹ̀, ó mì pé ẹ̀mí àjòjì wà lára ẹ̀. Ẹ̀mí àjòjì yẹn ló ń jẹ́ kó máa adopt ẹ̀mí èdè elédè. Pé tí n bá fẹ́ èdè òyìnbó kékeré kan sí, kò tiẹ̀ matter. No, ẹ̀mí yẹn ìwà lára ẹ̀ nìyẹn, ẹ̀mí ẹrú nìyẹn, ẹ̀mí ipò ìwà subservient ẹ̀, subservient ni ẹ́. Oyin ṣe kí ni ẹ̀mí kan ìwà nú ẹ, inferiority ẹ, inferiority complex tí ò jẹ́ kó lè adopt everything ní gbogbo èdè ẹ. Yorùbá Nation kì í ṣe Yorùbá Nation, orílẹ̀-èdè Yorùbá. Even wọn nídìí láti fi orílẹ̀-èdè Yorùbá. Tí wọ́n bá béèrè question, wọ́n máa lọ pé, tí wọ́n bá pé ibo ló ti wá, orílẹ̀-èdè Yorùbá mo ti wá. Ṣùgbọ́n orílẹ̀-èdè tí wọ́n bá lọ pé orílẹ̀-èdè wo ni ẹ, Yorùbá, very simple. Orílẹ̀-èdè wo ni ẹ, orílẹ̀-èdè Yorùbá, wàá kàn fi Yorùbá sí. Orílẹ̀-èdè wo ló ti wá, Yorùbá. Bí Chinese béèrè, bí Indian béèrè, bẹ́lẹ̀ béèrè, orílẹ̀-èdè ló ti wá, Yorùbá.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí í yọ gbogbo orúkọ English kúrò nínú èdè wa. Èyí tá à ń pe Yorùbá ní ìsìn ni pé Republic of Yorùbá kìíní kan, IRIP, gbogbo ẹ̀ kò ní mí ní. Ẹjọ́, a gbọ́dọ̀ sọ bó ṣe rí. Mo mọ̀ pé eléyìí ẹ̀hún fún iṣẹ́ tí màmá wa ti ṣe àti àwọn èèyàn wa ti ṣe, ó lè jẹ́ kó dún bákan, ṣùgbọ́n ibi tí Yorùbá wà, Ọlọ́run fẹ́ revive wa láti ṣe òótọ́, láti tó àwọn ẹ̀yà yòókù sọ́nà. A gbọ́dọ̀ sọ bó ṣe jẹ́, nítorí pé èdè Yorùbá ni Ọlọ́run máa revive nígbà ìkẹyìn. A dẹ̀ gbọ́dọ̀ revive èdè yẹn fúnra wa láti sìn. Ara iṣẹ́ tí Ọlọ́run fún wa ṣe nìyẹn. Kì í ṣe IYP or Democratic Republic. Ẹ̀yin ń lo èdè àwọn tó kó yín lẹ́rú, èdè olè. Tí wọ́n bá pe nǹkan ní gbogbo àwọn èdè yẹn, ẹ̀ mọ̀ ìjìnlẹ̀. Democratic Republic, demon, demon, democratic, gbogbo kinní yẹn bó ṣe dún náà bẹ́ẹ̀ ló ṣe rí. Demon ni. Ẹ kí ló ń ṣẹlẹ̀ ní Amẹ́ríkà? Àwọn side kan Democrat, àwọn side kan Republican. Republican méjèèjì, ó lè ní àwọn méjèèjì. Àwọn ló ń rule, àwọn ló ń ba gbogbo ayé jẹ́. Àwa náà ní ìsìngbà tá a fẹ́ tá a bá máa sọ, à ń sọ Yorùbá lórí orúkọ Yorùbá, à ń pè ní IYP àbí DIY, Democratic. A nídìí gbogbo òyìnbó yẹn. Orílẹ̀-èdè wo ló ti wá? Yorùbá. Very simple. Orílẹ̀-èdè wo ni wọ́n ti wá? China. Orílẹ̀-èdè wo ti wá? Japan. Orílẹ̀-èdè wo ti wá? America. Orílẹ̀-èdè wo ti wá? Germany. Ṣùgbọ́n torí pé ẹ̀mí ẹrú tó wà nù wa yẹn, tá bá wọ pé tá bá yìí sọ pé àwọn wa kó orílẹ̀-èdè wa sọ pé Yorùbá, ó ń sànù bákan létí. Ṣùgbọ́n with time, báwọn èèyàn ṣe ń ṣe assimilate ẹ̀, mọ́ ṣe ń gbọ́, ẹ máa rí bó ṣe dùn tó ní etí. Bí èdè ṣe máa rí nìyẹn. Èdè tó bá advertise, advertisement ní ohun gbogbo, tó bẹ̀rẹ̀ sí repeat from day to day, ó máa di orin létí ẹ. Bí gbogbo èdè tí wọ́n sọ lórí èdè ayé bó ṣe rí nìyẹn. Nígbà tí àwọn Upper Egypt tí wọ́n rule gbogbo ayé, èdè wọn ni wọ́n fi rule gbogbo ayé. Gbogbo ayé ló ń sọ èdè yẹn. Ìgbà tí àwọn Assyrian náà bẹ̀rẹ̀ sí rule gbogbo ayé, èdè wọn náà ni wọ́n fi rule gbogbo ayé. Èdè yẹn náà bí orin ni. Ìgbà táwọn Medo-Persia, Iran and Iraq tó bẹ̀rẹ̀ sí rule gbogbo ayé, èdè wọn náà wọ́n sọ gbogbo ayé. Èdè yẹn náà dàbí orin. Ìgbà táwọn Greek tó bẹ̀rẹ̀ sí rule gbogbo ayé, èdè wọn náà dàbí orin, gbogbo ayé bẹ̀rẹ̀ sí sọ. Ìgbà táwọn Europeans tí wọ́n choose English fún number one language wọn, ìgbà tí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí sọ, ó dàbí orin ní ìsìn. Èdè Yorùbá ó ju orin lọ létí, ohun tó dùn ju orin lọ ní létí. Ṣùgbọ́n ẹ̀mí Yorùbá yẹn, ó gbọ́dọ̀ kọ́kọ́ gbá gbogbo ẹ̀mí àjòjì kúrò. Ìgbà yẹn wàá wọ̀ pé, ah, this is actually a unique èdè tí wọ́n fi ń sin Ọlọ́run, èdè tí Ọlọ́run fún àwọn ọmọ Yorùbá táwọn ọmọ, àwọn ọmọ Léfì, àwọn ọmọ àfáà ń lò. Ìdílé tí ó jẹ́ pé Yorùbá àwa la ń sin Ọlọ́run jù. Èdè tí àwọn ọmọ Léfì lò, èdè tí àwọn ọmọ Yorùbá, èdè tí wọ́n fi ń ké pe Ọlọ́run tó náà máa gbọ́, èdè tí Ọlọ́run bá Moses jókòó, Ọlọ́run jókòó, Ọlọ́run bá Moses sọ Yorùbá. Bàbá wa Abraham, Isaac, Jacob, Yorùbá ni Ọlọ́run fi bá wọn converse. Kò sí English ní gbogbo ìgbà yẹn, kò sí gbogbo èdè Arabic ní gbogbo ìgbà yẹn, kò sí gbogbo èdè tá gbogbo èdè tuntun tá ń sọ yìí, kò sí nígbà tí Ọlọ́run bá àwọn bàbá wa sọ̀rọ̀ ńgbà yẹn. Ẹ jọ, orúkọ Yorùbá kò gbọ́dọ̀ ní èdè òyìnbó kan nínú. A gbọ́dọ̀ Yorùbá ó ní Yehuda, Judah. Wọ́n máa pé tribe of Judah, ẹ̀yà Yorùbá, tribe of Judah, ẹ̀yà Yehuda, ẹ̀yà Yorùbá nìyẹn. Ṣùgbọ́n nísìnyí wọ́n ti translate ẹ̀ka, wọ́n ti gbé sí Yorùbá. Ẹ oní Yehuda, oní wọ́n sọ di modern Yorùbá nísìnyí. A nídìí láti fi èdè òyìnbó kan sí mọ́ Yorùbá. Tó bá fi nations sí, ẹ̀mí ẹrú ló yìí wà lára ẹ. Ẹ̀mí yẹn pé mo ìgbọ́dọ̀ ṣe ti, mo ìgbọ́dọ̀ ṣe ìfẹ́ ti àwọn tó kó mi lẹ́rú. Ẹ̀mí ni, ẹ̀mí ni.
Any reaction tó ń bẹnu ara ẹ, ẹ̀mí ló ń ṣiṣẹ́. Bó tó bá ń jalè, ẹ̀mí olè ló ń ṣiṣẹ́. Tó bá ń ṣe àgbèrè, ẹ̀mí àgbèrè ló ń ṣiṣẹ́. Bó bá pààyàn, ẹ̀mí apààyàn ló ń ṣiṣẹ́. Ẹ̀mí òkùnkùn, gbogbo ẹ̀mí tẹ́ ẹ rí yẹn, ẹ̀mí òní wọ́n ní reaction. Òyìnbó ló pa gbogbo ẹ̀ láró fún yín. Reaction is ẹ̀mí. Ó bá react, nǹkan kan ló trigger, nǹkan kan ló ti ẹ̀mí ẹ̀, nǹkan kan ló sọ̀rọ̀ jáde nínú ara ẹ̀. Jésù sọ pé kì í ṣe ohun tó lọ sínú ara òun ló ń kó ìdọ̀tí bá ara, ṣùgbọ́n ohun tó ti ara jáde, ọ̀rọ̀ tó ti ẹnu ẹ jáde ní ìsìn ìṣe kò lu ọ̀rọ̀ Yorùbá tó jẹ́ ìran ẹ, wàá fẹ́ ṣakọ́. Yẹ kí n tiẹ̀ sọ fún wọn pé èmi náà gbọ́ Yorùbá. Subsequently atrocity committed, kìnìkan kìnìkan, wàá máa gbéraga, wàá máa yọ̀ nínú èdè elédè. Wọ́n ti gbé ọpọlọ ẹni yẹn lọ, ẹ̀mí burúkú ló ń lò. Wàá máa ka ìwé tí àwọn bàbá ẹ̀ ò kọ, wàá máa kó ti oríṣiríṣi àwọn èèyàn tó kó ẹlẹ́rú tó pa bàbá ẹ̀, wàá tún máa kó tínú àwọn ìwé wọn. John Stott said, according to the king, gbogbo òwe tó jẹ́ pé ilẹ̀ Yorùbá wọ́n ti mú gbogbo òwe. Ṣé kò yé yín ni? Ilẹ̀ Yorùbá ní gbogbo òwe, àwa la ní ìwé mímọ́ tó wọ́n pé Book of Proverb, ìwé òwe, àwa la kọ́. Ìdílé tó yẹ pé kò sí orílẹ̀-èdè tó lè dúró tí Yorùbá nú òwe sísọ. Ẹ wá orílẹ̀-èdè ń jáde, ẹ lè rí. Kí ló sọ fún yín? Ẹ̀yin lẹ́ ní ìmọ̀. Bàbá yín ni bàbá bàbá yín ni Solomon, David, tó yẹ pé àwọn ló gbé ìmọ̀ wá sáyé. Ẹ jọ̀wọ́, àsìkò ti tó láti parapọ̀. Gbogbo àwọn àlùfáà tí wọ́n mú ẹ̀sìn tí wọ́n fi ń sọ àwọn èèyàn wa sóko ẹrú, a gbọ́dọ̀ arrest gbogbo wọn. Ẹ sọ tí wọ́n bá kọ́kọ́ lọ wọ́ ọmọ ẹni tí wọ́n jẹ́, tó jẹ́ pé wọ́n sọ pé oko ẹrú àwọn Árábù làwọn fẹ́ ṣe, ẹ arrest wọn. Ẹni Yorùbá tí ò bá think Yorùbá first, Yorùbá ìwé mímọ́, Ọlọ́run kan, Ọlọ́run Moses, Ọlọ́run Jésù Kristi, ọmọ Ọlọ́run, ọmọ Yorùbá ni. Tí wọn bá ti tẹ̀lé ìlànà kan yẹn, òun ni Ọlọ́run ẹyọ kan tó so wá pọ̀, òun náà ni unity tó so wá pọ̀. Ṣùgbọ́n nísìn lẹ́yìn unity yẹn, tí Yorùbá kan bá wá pẹ̀lú Arab religion, àbí Yorùbá kan wá pẹ̀lú Roman Catholic, àbí kan wá pẹ̀lú olóríṣà ṣíṣe, ẹ arrest gbogbo wọn. Nítorí pé kí ni? Wọ́n fẹ́ da unity Yorùbá rú. A gbọ́dọ̀ ṣe òfin ilẹ̀ Yorùbá. Ìwọ tó bá pé tòótọ́ Ọlọ́run ló ń sìn, ẹ tó ẹ pé Ọlọ́run ló ń sìn, Ọlọ́run tó ń sìn kò gbọ́dọ̀ yàtọ̀ sí èyí tó wà nínú ìwé mímọ́ náà. Tó bá lọ pé ó ń sin Ọlọ́run tó yẹ pé ó lọ sin Árábù, Árábù ò ní nǹkan kan ṣe pẹ̀lú ìtàn ìwé mímọ́. Ẹ jẹ́ ká kó, ẹ jẹ́ ká ẹ gbé Quran sílẹ̀. Quran máa sọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ tí Quran sọ. Ó sọ̀rọ̀ nípa Moses, Aaron, Joshua, Davidi. Níbo ni, báwo ni Ishmaeli, kí ló ní í ṣe pọ̀ pẹ̀lú Moses? Ó dẹ̀ ń sọ ìtàn, ó ń sọ ìtàn tiwa. At the end of the day, wọ́n á sọ pé kí ni Arab ló gbé religion wá, ẹ máa sin Arab. Ẹni ìyapa tó bá ti wà nínú Yorùbáism, òun ni wọ́n ń pè ní Judaism, èyí táwọn tó wà lórílẹ̀‐èdè Israel tó hijack, wọ́n hijack ẹ̀ mọ́ yín lọ́wọ́ ni. Yorùbáism náà wọ́n ń pè ní Judaism. Tí ò bá ti tẹ̀lé one unity, one God táǹsì tọ́lọ́ ń pe Moses, tó gbé òfin fún, tọ́lọ́ ń fún ní ìlànà tá a dẹ̀ ń tẹ̀lé ìlànà tá a fi ń to society wa, ẹni Yorùbá tó bá wá pẹ̀lú other religion, ẹ arrest ẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ freedom of religion, kò sí nǹkan tó ń jẹ́ freedom láti ṣe ẹ̀sìn àjòjì. Ẹ̀sìn kan ní ara gbogbo nǹkan, ara òfin tọ́lọ̀ ń fún bàbá wa Moses, ó ní Ẹ̀sìn kan lẹ gbọ́dọ̀ ṣe, òun ní unity yín. Tẹ́ bá ti rẹ́lòmíì tó gbé ẹ̀sìn míì wá, òrìṣà ti wọlé wá. Ẹ jẹ́ ká gbé ìwé mímọ́ tí ń ṣe ìwé wa ká kà á. Ẹ jẹ́ ká wò ó, ṣé àwọn òfin tọ́nà ń fún wa, ṣé òfin apààyàn ni àbí òfin tó túlù ṣe? Ẹ̀hẹ́n, tí ìbá ti ṣe òfin apààyàn tó yẹ pé òfin tó túlù ṣe ni, kí ló dé tó jẹ́ pé àṣẹ tẹ̀lé? Ẹni tí ò bá fẹ́ tẹ̀lé òfin yẹn, ìránṣẹ́ èṣù, ọmọ èṣù ni. Ọlọ́run pé nígbà ìkẹyìn, son of perdition, gbogbo wọn máa fojú hàn. Àwọn lẹ́ni tí wọ́n ti ń fojú hàn, wọ́n wà nú àfà, wọ́n wà nú pásítọ̀, wọ́n wà nú gbogbo àwọn tẹ́ ń pè níṣẹ̀ṣe, àwọn son of perdition yẹn. Ọlọ́run pé nígbà ìkẹyìn gbogbo wọn ló máa fojú, wọ́n máa fojú ara wọn hàn. Kí Olúwa kó bùkún fún wa. Ògo ní fún Baba, ògo ní fún Ọmọ, ògo ní fún Ọlọ́run Ẹ̀mọ́, bí ó ti wà láti kọ́ ṣe ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí nígbà gbogbo ayé ànípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristi Olúmọ Olúwa Ọlọ́run mímọ́ jùlọ, gbogbo ọmọ Yorùbá àti ẹ̀yà 11 ẹ̀yà Ísírẹ́lì yòókù jákèjádò ilẹ̀ ìdánwò rẹ̀. Òfin ìlànà tó fún bàbá wa Moses, tí ń ṣe òfin ìmọ́lẹ̀, tí ń sọ àwọn ènìyàn di ẹyọ kan, tí kì í jẹ́ kí òrìṣà, àwọn olórìṣà, àwọn orílẹ̀-èdè míì kí wọ́n lè penetrate, kí wọ́n lè wọlé láti wá ṣì wá lọ́nà. Ẹ̀mí òfin yẹn sọ̀kalẹ̀ sí àárín gbogbo ọmọ Yorùbá àti gbogbo ẹ̀yà Ísírẹ́lì jákèjádò orílẹ̀ ayé. Tan ìmọ́lẹ̀ sí ojú ẹ̀mí, ojú àlà, ojú ìran wa. Gbogbo ẹ̀mí tí wọ́n fi dè wá mọ́lẹ̀, fi gbogbo ẹ̀mí kẹ́mi náà bùkún fìrè. Àwọn ogun ọ̀run kó sọ̀kalẹ̀ sí orígun mẹ́rin àgbáyé. Gbogbo ibi tí ọmọ Jákọ́bù, ọmọ Yorùbá, ọmọ Ísírẹ́lì wà, àní kó bẹ̀rẹ̀ sí tú wọn sílẹ̀ lóko ẹrú, fi wọ́n jọba lórílẹ̀‐èdè ayé gẹ́gẹ́ bí ìlérí rẹ̀. Orílẹ̀‐èdè Yorùbá náà, ìjọba délé dọwọ́ rẹ̀. Ṣe alákòóso gbogbo àwọn tí ò tí ì sí lójú ẹ̀mí, kí wọ́n mọ̀ pé ìjọba Yorùbá náà ó ti ń tẹ̀síwájú. Ṣe wọn lójú ẹ̀mí, yí wọn lọ́kàn padà ní orúkọ Kristi mo tọrọ bẹ. Orí ọ̀fẹ́ tí Bàbá, tí Ọmọ, tí Ọlọ́run máa ṣolúwa kó bá léyìí tí mo tọrọ. Àmín, àmín, àmín lórúkọ Kristi. Hallelujah, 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 hallelujah.